Kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì tí ẹ̀ ń tẹ́tí sí, ìkànnì 24 tí ó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìkànnì Jígí Alára tí a ti ń sọ ìtàn pẹ̀lú ẹ̀mí, tí a ti ń ròyìn bí àkọlé ìtàn, níbi tí ìgbóhùnsáfẹ́fẹ́ dàbí àṣà ilé, níbi tí a ti ń sọ àbọ̀ jíjẹ di àtúnbí èrè ayé pẹ̀lú ìmísí Odùduwà nínú gbólóhùn ọ̀rọ̀ tó bá jáde láti ẹnu wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di, owó tí ẹ fi ń ra dátà kò ní wọ́n yín. Ẹ ṣé, ẹ kú ìfẹ́, Olódùmarè yóò máa pèsè fún yín, agara kò ní dá yín. Juliet Fọláṣadé láti ìpínlẹ̀ Èkó. Bí a bá rí bẹ́ẹ̀, a ó sọ bẹ́ẹ̀, nítorí pé kòtò tó gbani lẹ́sẹ̀ kò tó èyí tí a fi orí kó. Ìjọba àpapọ̀ ti rọ̀ wá láti tají kí a ṣọ́ra gidi nítorí ìròyìn látọ̀dọ̀ àwọn onímọ̀ nípa ojú ọjọ́ àti omi ilé wa NIHSA ti gbé ìkìlọ̀ jáde pé ọdún 2026 jẹ́ ọdún tí omi yóò bo ọ̀pọ̀lọpọ̀ agbègbè ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn Annual Flood Outlook ṣe sọ ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2026 yìí wípé ó kéré tán ìpínlẹ̀ 37 pẹ̀lú olú ìlú Àbújá ni omi máa ya bò. Àwọn agbègbè tí nǹkan náà ti le jù ní Lagos, Rivers, Delta, Bayelsa, Adamawa, Kebbi, Benue àti Kogi. Àpapọ̀ àwọn abúlé àti ìlú tó tó 14,108 ni wọ́n wà nínú ewu omíyalé. Àwọn ìlú Àbújá, Lagos, Port Harcourt, Ìbàdàn, Kano àti Makurdi gbọ́dọ̀ múra sílẹ̀ bí òjò bá ń rọ̀ nítorí pé ọ̀nà omi kò dára, omi lè ya wọlé. Àwọn ìpínlẹ̀ bíi Bayelsa, Delta, Ògùn àti Rivers ní láti ṣọ́ra nítorí pé omi òkun pọ̀ ju bí ó ṣe yẹ lọ. Ní báyìí, àwọn ìpínlẹ̀ 10 kan bíi Adamawa, Kaduna àti Kwara ti ń rí òjò rẹpẹtẹ láti àárín oṣù kẹrin yìí, èyí tí ó lè fa omíyalé lójijì. Àwọn agbègbè bíi Buruku, Kachia àti Kafanchan ní láti ṣọ́ra. Ní Kwara, ìlú Ìlọrin àti Bode Saadu wà nínú ewu omíyalé. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìbàdàn, ìlú Ọ̀yọ́ àti Kìṣí gbọ́dọ̀ múra sílẹ̀. Ìjọba kò dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, wọ́n ti ń lo ẹ̀rọ òde-òní láti mọ bí omi ṣe ń rìn kí wọ́n lè fún wa ní ìròyìn nípa rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bákan náà, wọ́n ti bẹ̀rẹ̀ ètò flood insurance ní ìpínlẹ̀ Kogi àti Jigawa láti ran àwọn tí nǹkan wọn bàjẹ́ lẹ́yìn omíyalé lọ́wọ́. Bí ìjọba ṣe ń gbìyànjú, ẹ jẹ́ kí àwa ará ìlú sa ipá wa kí á tún gbogbo ojú ìsà omi ṣe. Ẹ má ṣe da ìdọ̀tí sínú ojú ìsà omi àti àwọn kòtò ìdaminù. Ẹ palẹ̀ àwọn ìwé pàtàkì mọ́ sínú àpò tí omi kò lè wọ̀. Bí a bá rí wípé omi ń ga sí i, ẹ tètè kúrò ní agbègbè náà lọ sí ibi gíga. Ẹ rántí pé àrùn tí a dífá fún, tí a kò ṣe ètùtù rẹ̀ kò ní lọ, ṣùgbọ́n èyí tí a ṣe ètùtù fún, ó máa di ohun ìtàn. Ìjọba ti ń ṣe tirẹ̀ nípa fífún wa ní ìkìlọ̀. Àwa náà jẹ́ kí a ṣe tiwa nípa gbígbé ìgbésẹ̀ tó tọ́. Ẹ má ṣe jẹ́ kí omi bá wa nínú ilé. Ẹ tètè múra sílẹ̀ dípò kí a má bàa kábàámọ̀ lẹ́yìn ọ̀rẹyìn nítorí ọmọdé kò mọ ẹfọ̀n, ó ń pe ẹran, ẹni tí kò mọ nǹkan kò ní mọ̀ pé ewu ń bọ̀. Ẹ jẹ́ kí á fetí sóde láti gbọ́ ọ̀rọ̀ látọ̀dọ̀ àjọ NIHSA àti àjọ NEMA nítorí ìmúrasílẹ̀ òun lòògùn. Ẹ jẹ́ kí a máa múra sílẹ̀ kí a dẹ̀ ṣe ohun tí ó tọ́, kí a má da ilẹ̀ sí àwọn kòtò ìdaminù wa àti àwọn ojú ìsà omi kí a má bàa rí wàhálà omíyalé. Ẹ fi èròǹgbà yín sí abala àríwísí wa. Ẹ tẹ bọ́tìnì subscribe láti máa tẹ̀lé wa lórí ìkànnì Jígí Alára. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun tí ẹ̀ ń gbọ́ wa. Juliet Fọláṣadé láti ìpínlẹ̀ Èkó.
Ó ń dún mọ́ gbogbo wa o.
Omi lọ́jọ́.